Olúwa dábìrà ńlá. Olúwa dábìrà ńlá. Lónìí, Olúwa dábìrà. Ayé wa jó lógo. Iṣẹ́ wa jó lógo. Ọ̀nà wa jó lógo. Ẹ̀mọ́ járí ọ̀nà agbára rẹ̀. Ẹ̀mọ́ járí ọ̀nà ògo rẹ̀. A ó sì gbé ọ ga. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ọmọ Ọlọ́run nú ọkàn rẹ. Mo fẹ́ ká gbé Jésù ga yìí. Ọba tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. Ìrànlọ́wọ́ wa, agbára wa, ipá wa. Ọba tó ń bá gbẹ́rù wa láyé. Ọba tó òjòjú tì wá. Mo fẹ́ ká gbé Jésù ga fún oore ọ̀fẹ́ ńlá tá a rí gbà níwájú rẹ̀. Àánú ńlá èyí tá ò rí gbà lọ́wọ́ rẹ̀ lónìí, ẹ jẹ́ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Oore ọ̀fẹ́ tó ju gbogbo oore ọ̀fẹ́ lọ. Ọwọ́ agbára tó ju gbogbo agbára lọ. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù mà ṣeun fún oore ọ̀fẹ́ tó fún mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù fún àánú tí mo rí gbà sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Olúwa mà ṣeun. Olúwa ṣeun fún ọwọ́ oore ọ̀fẹ́ èyí tí mo rí gbà, fún ọ̀wánú agbára rẹ̀ èyí tí mo rí nínú ayé mi ṣẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tó pọ̀ nípa tàgbára, mo gbé ọ ga. Ẹni ọmọ Ísírẹ́lì, mo yìn ọ́. Mo yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́. Mo yìn ọ́ lógo fún àánú. Pé kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ó mà ṣeun o. Ẹni tí ń pa mí mọ́ ó mà ṣeun o. Ẹni tí ń dá ayé mi sí ó mà ṣeun o. Ẹni tí ń ran ayé mi lọ́wọ́ ó mà ṣeun o. Ẹni tó ń pa ọmọ, tó ń pa ọmọ mọ́, tó ń pa ọkọ mọ́, ó mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí òjòjú tì ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí òjò lulẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà, ó mà ṣeun. Ó ṣe lórí ayé mi gbogbo. Ó ṣe lórí iṣẹ́ mi gbogbo. Ó ṣe nínú ìrìn àjò mi gbogbo. Lift your voice and bless him. Ó ṣe lórí iṣẹ́ mi gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù, mo yìn ọ́. Olùgbàlà, mo gbé ọ ga fún oore ọ̀fẹ́. Mo yìn ọ́ fún ògo àtẹwà rẹ. Mo yìn ọ́ fún ìbùkún rẹ lórí ayé mi. Ọlọ́run ò bá gbé Jésù ga láàárọ̀ yìí. Kó fi gbogbo ògo fún sẹ́. Mo fẹ́ kó yìn tọkàntọkàn. Mo fẹ́ kó gbéga. Mo fẹ́ kó gbéga pé Olúwa ṣeun. Ìwọ tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. Ìwọ tó ṣàánú fún mi. Ìwọ tó ṣàánú fún ọ̀nà mi. Ìwọ tó ṣàánú lórí ilé mi. Ìwọ tó ṣàánú nínú ayé àwọn ọmọ mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Fún ìbùkún rẹ, Olúwa ṣeun. Fún ẹwà rẹ, o ṣeun. Fún agbára rẹ, o mà ṣeun. O bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Aláàánú mi, ó mà ṣe é. Olóore ọ̀fẹ́ mi, ó mà ṣe é. Ẹni tó pa mí mọ́, tó dá mi sí, ó mà ṣe é. Ẹni tó ń kó ayé mi yọ lọ́wọ́ ewu, ó mà ṣe é. Ó mà tún jí ọ sí ìmọ́lẹ̀ alààyè yìí. Ó mà tún rí ìmọ́lẹ̀ alààyè. Ó mà tún rí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí, o ṣeun. Ó pa mí mọ́, ó dá mi sí. Olùgbàlà, o ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ṣeun, mo gbé ọ ga fún ọwọ́ àánú tí mo rí gbà. Mo gbé ọ ga fọwọ́ ààbò tó péye. Mo gbé ọ ga fọwọ́ agbára ńlá. Mo gbé ọ ga fún ọwọ́ ògo.
Mo gbé ọ ga fọwọ́ ìyanu. Mo gbé ọ ga fọwọ́ tó bò mí láṣìírí. Mo gbé ọ ga fọwọ́ ẹwà rẹ. Ó bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Jésù, mo gbé ọ ga. Olúwa máa ṣeun fọwọ́ agbára rẹ lórí ayé mi. Fọwọ́ ògo rẹ lórí ọ̀nà mi gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Alágbára gíga, ó máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí kó ṣe. Dúpẹ́ ẹlẹ́dàá kó ṣe. Olúwa máa ṣeun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Mo dúpẹ́. Jésù, mo dúpẹ́ o. Bàbá, fún oore ọ̀fẹ́ yìí. Ó yá o, mo dúpẹ́. Jésù, mo dúpẹ́ o. Bàbá, fún oore ọ̀fẹ́ yìí. Ìwọ ló tọ́ mi sọ́nà ìgbàlà. Káyé mi bá lè dára. Mo dúpẹ́, Jésù, mo dúpẹ́ o. Fún oore ọ̀fẹ́ yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dúpẹ́, Jésù, mo dúpẹ́ o. Fún oore ọ̀fẹ́ yìí. Mo dúpẹ́, Jésù, mo dúpẹ́ o. Fún oore ọ̀fẹ́ yìí. Ìwọ ló tọ́ mi sọ́nà ìgbàlà. Káyé mi bá lè dára o. Mo dúpẹ́, Jésù, mo dúpẹ́ o. Fún oore ọ̀fẹ́ yìí. Fún oore ọ̀fẹ́ yìí. Lift up voice. Fún oore ọ̀fẹ́ yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ṣé o. Ọba tí ò jẹ́ ń sọnù. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́. Mo mọ̀ pé mo mú ìwá o, bàbá gbọ́ pẹ́. Láàárọ̀ yìí. Àmọ́ bá wà mú ìwá o, bàbá gbọ́ pẹ́. Àmọ́ pẹ́ wá mú ìwá o, bàbá gbọ́ pẹ́. Óyá, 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 gbọ́ pẹ́. Mo mọ̀ pẹ́ wá, mo mú ìwá o, bàbá mímọ́ gbọ́ pẹ́. Lórí ilé mi ò gbọ́, óyá gbọ́ pẹ́. Lórí ọmọ rẹ gbọ́ pẹ́. Gbọ́ pẹ́. Jésù gbọ́ pẹ́. Gbọ́ pẹ́. Bàbá mímọ́ gbọ́ pẹ́. Olúwa sẹ́ gbọ́ pẹ́ tọkàntọkàn gbọ́ pẹ́. Mo ronú jinlẹ̀ gbọ́ pẹ́. Ìwọ ló ṣe gbọ́ pẹ́. Óyá, óyá, gbọ́ pẹ́. Ó pa mímọ́ gbọ́ pẹ́. Ó dá wa sí gbọ́ pẹ́. Ó ń pèsè.
Bàbá mímọ́ gbọ́. Bóyá lórí ilé mi ò gbọ́ pẹ́, lórí ọmọ rẹ gbọ́ pẹ́, gbọ́ pẹ́. Bàbá mímọ́ gbọ́ pẹ́, mo mọ̀ pẹ́ wá gbọ́ pẹ́, ó gbà á gbọ́, òun ló ṣe é o gbọ́ pẹ́ gbọ́. Bóyá ó yá lórí ilé mi ò gbọ́ pẹ́, gbọ́ pẹ́. Bàbá mímọ́ ṣẹ́ gbọ́ pẹ́ gbọ́. Aláfíà alákòótó pa ọmọ ó yá gbọ́ pẹ́ gbọ́. Mo mọ̀ pẹ́ wá, bàbá mi máa gbọ́ pẹ́ gbọ́ pẹ́. Ó yá, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́ gbọ́ pẹ́. Ọba tó ṣe lórí ayé rẹ̀ ò gbọ́ pẹ́, kò pẹ́ fún sá gbọ́ pẹ́. Mo mọ̀ pẹ́ wá, ó yá gbọ́ bàbá, mo mọ̀ pẹ́ wá, ó yá, ó mú ìwá o ayàkàtàyàbà gbọ́ pẹ́ lórí ilé mi o, ó yá gbọ́ pẹ́ lórí ọmọ rẹ gbọ́ gbọ́ pẹ́ gbọ́. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè gbọ́ pẹ́ gbọ́. Ó yá, mọ́ pẹ́ wá gbọ́ pẹ́ gbọ́ pẹ́. Ó yá, ó yá gbọ́, ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ó yá, fọpẹ́ fún o. Ó yá, fọpẹ́ fún sẹ́, fọpẹ́ fún ìyìn fún sẹ́, òun lọ́pẹ́ yẹ. Ó yá, ó yá, gbọ́ pẹ́ lórí ilé mi o. Ó yá, ó yá, gbọ́ lórí iṣẹ́ rẹ o, lórí ọmọ rẹ. Bàbá mi máa gbọ́ pẹ́ lórí ilé mi ò gbọ́ pẹ́. Sọ fún Ọlọ́run bá mo ti ṣẹ̀ sí ọ, Olúwa dáríjì mí. Bá ń pa olùfisùn lẹ́nu ayé, bá ń pa olùfisùn lẹ́nu lórí, bá ń pa mọ́ olùfisùn lórí ayé mi, bá ń pa mọ́. Ọlọ́run alààyè, jẹ́ kí olùfisùn ayé mi dákẹ́ jẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, gbogbo àbàwọ́n mi gbogbo, ẹ̀ mọ́ dáríjì. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí láwẹ̀ mọ́. Ẹ̀jẹ̀ Jésù tú mi ṣe láàárọ̀ yìí. Orúkọ Jésù mi tó wà sẹ́, kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́ láwẹ̀ mọ́. Kí ẹ̀jẹ̀ Jésù kó tú ọ ṣe láàárọ̀ yìí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ tú ayé mi ṣe. Ẹ porúkọ Jésù sẹ́, àríyàdàkàtà yàbókàpá. Porúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ tú mi ṣe. Porúkọ Jésù dáadáa. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ Jésù tú ọ̀nà mi ṣe. Porúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ tú mi ṣe. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi láwẹ̀ mọ́. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ọ̀nà mi láwẹ̀ mọ́. Orúkọ Jésù kó wẹ̀ ọ́ tọkàntọkàn. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Orúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Ọlọ́run, lanu kó gbàdúrà. Olúwa, fẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù ṣàtúnṣe lórí ọ̀rọ̀ mi lónìí. Rí àgàbàgàbà, tú ọkàn mi ṣe, sọ ọkàn mi di tiẹ̀. Orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù, ó yá, wẹ̀ mí, wẹ̀ ẹ̀ṣẹ̀ mi, wẹ̀ àbàwọ́n mi nù. Orúkọ Jésù akọ́rọ̀n kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Orúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi lónìí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ọ̀nà mi lónìí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ iṣẹ́ mi lónìí. O ò bá gbàdúrà. Orúkọ Jésù dáadáa. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run, sọ fún Jésù kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́. Olúwa, fẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Orúkọ Jésù. Olúwa, fẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Fẹ̀jẹ̀ ńlá rẹ̀ tú mi ṣe. Olúwa, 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 tú ọkàn mi ṣe. Olúwa, tú ọkàn mi ṣe. Olúwa, tú ayé mi ṣe. Olúwa, tú mi ṣe.
Olúwa tún èrò mi ṣe. Olúwa tún ọkàn mi ṣe. Borúkọ Jésù kó tún ọ ṣe. Kí Ọlọ́run kó tún ọ ṣe lọ́wọ́lọ́wọ́. Olúwa tún mi ṣe. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí mọ́. Borúkọ Jésù wẹ̀ ayé mi mọ́. Wẹ̀ ọ̀nà mi mọ́. Wẹ̀ iṣẹ́ mi mọ́. Wẹ̀ ayé mi mọ́. Borúkọ Jésù sẹ́. Olúwa tún mi ṣe. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn tún ayé mi ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo fẹ́ kó o béèrè fún agbára ńlá. Agbára ńlá tó mú ayé ẹni ṣe rere. Agbára tó mú yàn tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run. Ìwọ agbára ńlá Ọlọ́run wọnú ayé mi lónìí. Olúwa gbé agbára ńlá rẹ wọ̀ mí. Fẹ́ kó o porúkọ Jésù. Olúwa gbé agbára ńlá rẹ wọ̀ mí. Fẹ́ kó o porúkọ Jésù dáadáa. Olúwa gbé agbára ńlá rẹ wọ̀ mí. Agbára Ọlọ́run wọnú ayé mi. Fẹ́ kó o porúkọ Jésù bí tó wà sẹ́. Agbára Ọlọ́run wọnú ayé mi. Agbára Ọlọ́run wọnú ọ̀nà mi. Agbára Ọlọ́run wọnú iṣẹ́ mi wá. Porúkọ Jésù bí tó wà. Olúwa gbé agbára ńlá rẹ wọ̀ mí. Agbára ọ̀run bà lé mi lónìí. Ó yá, wọnú ayé mi wá. Agbára Ọlọ́run wọnú ọkàn mi wá. Porúkọ Jésù, Olúwa gbé agbára ńlá rẹ wọ̀ mí. Agbára ńlá, agbára tí ń tú ayé ẹni ṣe, agbára tí ń gba ayé ẹni là, agbára tí ń gba ayé ẹni lọ́wọ́ ogun. Kí Ọlọ́run kó gbé agbára ńlá rẹ̀ wọ̀ ọ́. Agbára ọ̀run wọnú ayé mi wá. Porúkọ Jésù bí tó wà. Agbára Ọlọ́run wọnú ayé mi wá. Porúkọ Jésù sẹ́. Olúwa dá wa gbá lé mi. Olúwa dá wa gbá lé mi. Ọmọ Ọlọ́run, gbàdúrà kó béèrè fún agbára. Agbára tó mú ayé ẹni lu àlùyọ. Agbára tó mú ayé ẹni ṣeré láyé. Ẹ porúkọ Jésù. Olúwa gbé agbára ńlá wọ̀ mí. Agbára ńlá lórúkọ Jésù wọnú ayé mi. Agbára Ọlọ́run wọnú ayé mi sẹ́. Orúkọ Jésù, Olúwa gbé agbára rẹ wọ̀ mí. Orúkọ Jésù, Olúwa wọ̀ mí lágbára. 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 Orúkọ Jésù. Olúwa wọ̀ mí lágbára ńlá. Agbára ńlá lórúkọ Jésù, Olúwa gbé wọ̀ mí. Orúkọ Jésù, kọ́lọ́run kó gbé agbára ńlá wọ̀ ọ́. Agbára ńlá wọnú ayé mi wá. Agbára ọ̀gá ògo wọnú ayé mi. Agbára ọ̀gá ògo wọnú ayé mi. Agbára ọ̀gá ògo wọnú ayé mi. Orúkọ Jésù. Ìwọ ayé mi gbàgbára. Ìwọ ọ̀nà mi gbàgbára. Orúkọ Jésù, agbára ńlá bà lé mi. Wá, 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 ẹ̀mí mímọ́. Mo ní wá, wá, wá o, alágbára. Mo ní wá o, wá o, wá o. Wá, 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 ẹ̀mí mímọ́. Wá, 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 alágbára. Wá o, wá o, wá o, ẹ̀mí mímọ́ sẹ́. Wá, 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 ẹ̀mí mímọ́. Lórí ayé mi o, wá, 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 alágbára. Óyá o, óyá, wá o, wá o, wá o. Óyá, óyá, óyá. Mo ní wá, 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 wá o, ẹ̀mí mímọ́. Wá, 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 wá o, alágbára. Óyá, óyá, óyá o, wá o, wá o, wá o. Ó bànú ayé ayé, wá, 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 ẹ̀mí mímọ́. Ó bàlẹ́ ayé rẹ sàn. Wá, wá, wá o, alágbára. Wá o, wá o, wá o. Óyá, óyá, óyá o. Mo ní wá, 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 ẹ̀mí mímọ́. Wá, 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 wá o, alágbára. Wá o, wá o, wá o, ẹ̀mí Ọlọ́run, wá, wá.
Lọ́wọ́lọ́wọ́ wá, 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 ẹ̀mí mímọ́, ẹ̀mí olóore, wá, wá, wá o, alágbára lórí ayé wa, wá o, wá o, wá o, ó yá, béèrè fún a, wá, wá, ẹ̀mí mímọ́, wá, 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 wá o, alágbára, kábíyèsí ńlá, wá o, wá o, wá o, ó yá, ó yá, wá o, lórúkọ Jésù, wá o, wá o, háì màsídàbà, lórúkọ Jésù, wá o, wá o, ó yá, ó yá, ayé rẹ̀ kó gbàgbára Ọlọ́run, wá o, wá o, ó yá, ó yá, lórúkọ Jésù, wá o, wá o, ó yá, ó yá, iṣẹ́ rẹ̀ kó gbàgbára, wá o, wá o, ó yá, ó yá, agbára àṣeyọrí láyé, wá o, wá o, ó yá, ó yá, agbára Ọlọ́run ńlá, wá o, wá o, ó yá, ó yá, agbára tí èèyàn fi ń lu àlùyọ, wá o, wá o, ó yá, lórúkọ Jésù. Andira yàrá ó ṣìkàyàbà, ayé rẹ kó gbàgbára, wá o, wá o, ó yá, ó yá, andira bó kàdàbò, wá o, wá o, ó yá, ó yá, lórúkọ Jésù, wá o, wá o, wá o, orúkọ Jésù. Agbára Ọlọ́run wọnú ayé mi, agbára tó mú ayé ẹni ṣe rere wọnú ayé mi, agbára tí ń gbàyàn lọ́wọ́ ìjàkadì ọ̀tá, agbára Ọlọ́run wọnú ayé mi wá. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù bí tó wà sẹ́. Ọlọ́run wọ ayé mi lágbára. Olúwa wọ ayé mi lágbára. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Olúwa wọ ọ̀nà mi lágbára. Wọ ayé mi gbà á, wọ ayé mi gbà á, borúkọ Jésù, wọ ayé mi gbà á. Agbára Ọlọ́run wọnú ayé mi wá. Olúwa gbé agbára ńlá wọ̀ mí. Olúwa gbé agbára ńlá wọ̀ mí. Olúwa gbé agbára ńlá wọ̀ iṣẹ́ mi, agbára tó mú ayé ẹni ṣe rere. Borúkọ Jésù sẹ́. Olúwa gbé agbára ńlá wọ̀ mí. Ìwọ ayé mi gbàgbára. Borúkọ Jésù. Ìwọ ayé mi gbàgbára. Ìwọ iṣẹ́ mi gbàgbára. Borúkọ Jésù. Olúwa gbé agbára ńlá wọ̀ mí. Borúkọ Jésù sẹ́. Agbára Ọlọ́run wọnú ayé mi wá. Agbára tí mú ayé ẹni ṣe rere wọnú ayé mi. Agbára tí mú ayé ẹni lu àlùyọ wọnú ayé mi. Borúkọ Jésù, ò bá gbàdúrà. Olúwa jẹ́ kí agbára ńlá wọnú ayé mi sẹ́. Agbára tí ń dènà ayé ẹni kó parẹ́ lónìí. Lórúkọ Jésù. Ẹ̀ má wọ ayé mi lágbára. Ẹ̀ má wọ iṣẹ́ mi lágbára. Ẹ̀ má wọ ọ̀nà mi lágbára. Borúkọ Jésù. Ẹ̀ má wọ ilé mi lágbára. Àní porúkọ Jésù dáadáa. Olúwa wọ̀ mí lágbára ńlá. Agbára tí mú ayé ẹni lu àlùyọ. Agbára tí mú ayé ẹni ṣe rere. Porúkọ Jésù. Olúwa wọ̀ mí lágbára. Olúwa wọ iṣẹ́ mi lágbára. Olúwa wọ̀ ọ̀nà mi lágbára. Olúwa wọ ilé mi lágbára. Ò bá gbàdúrà. Porúkọ Jésù, ẹ̀ má wọ̀ mí lágbára. Agbára tí mú ayé ẹni ṣe rere. Agbára tí mú ayé ẹni ṣe rere. Agbára tí mú ayé ẹni lu àlùyọ. Porúkọ Jésù. Agbára náà kó wọnú ayé mi. Ẹ porúkọ Jésù bí tẹ́ wà. Olúwa wọ ayé mi lágbára. Ó dá kí ayé mi kó látúnṣe o. Olúwa wọ ayé mi lágbára. Ó dá kí ọ̀nà mi kó là. Olúwa wọ ayé mi lágbára. Ní orúkọ kí n borí ogun. Ò bá lanu kó gbàdúrà. Porúkọ Jésù sẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ wọ̀ mí ní agbára ìṣeré láyé. Ẹ wọ̀ mí lágbára ńlá. Agbára ńlá tí mú ayé ẹni lu àlùyọ. Porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ wọ̀ mí lágbára. Mo fẹ́ ṣe rere. Mo fẹ́ jẹ́ èèyàn láyé. Porúkọ Jésù. Mo fẹ́ ṣe rere. Mo fẹ́ jẹ́ èèyàn láyé. Àní kó gbàdúrà, kó sọ fún Ọlọ́run bó o fẹ́ ṣe rere, bó o fẹ́ jẹ́ èèyàn láyé. Olúwa wọ̀ mí lágbára. Agbára ńlá èyí tí ń fìyàn fi ń gbó ńlá ṣe. Agbára ńlá Èyí tí fi ń ṣohun ọ̀tun. Olúwa, wọ̀ mí lágbára. Agbára tó mú yẹn borí ogun, wọ̀ mí. Porúkọ Jésù dáadáa. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá, porúkọ Jésù. Ẹ̀mí mọ́, gbà mí lọ́wọ́ ìkà ènìyàn. Ẹ kó porúkọ Jésù dáadáa. Ẹ má gbà mí lọ́wọ́ ìkà ènìyàn. Olúwa, gbà mí lọ́wọ́ ìkà ènìyàn. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Olúwa, gbà mí lọ́wọ́ ìkà ènìyàn. Porúkọ Jésù dáadáa. Olúwa, gbà mí lọ́wọ́ agbára ìkà ènìyàn. Ìkà ènìyàn tí ń bínú ayé ẹni, tí ò fẹ́ ká ayé ẹni lógo. Ìkà ènìyàn tí ń bínú ayé ẹni, tí ò fẹ́ ká ayé ọmọ ẹni ṣe rere. Porúkọ Jésù. Olúwa, gbà mí lọ́wọ́ ìkà ènìyàn. Ọlọ́run, gba ayé mi lónìí. Porúkọ Jésù. Olúwa, gba iṣẹ́ mi lónìí. Olúwa, gba ọ̀nà mi lónìí lọ́wọ́ ìkà ènìyàn. Ìkà ènìyàn tí ò fẹ́ kí n láṣeyọrí. Ìkà ènìyàn tí ò fẹ́ káyé mi lu àlùyọ. Olúwa, gbà mí lọ́wọ́ agbára ìkà ènìyàn láyé. Mú mi borí ogun mi. Porúkọ Jésù. Mú mi borí ogun ayé mi sẹ́. Olúwa, mú mi borí. Ọba Ọlọ́run, gbàdúrà kọ́lọ́run kó mú ọ borí, kó mú ọ borí lọ́wọ́ agbára tí ń dààmú ayé rẹ. Ẹ̀mí ẹ mú mi borí lọ́wọ́ agbára tí ń yọ mí lẹ́nu. Ẹ̀mú ẹ mú ayé mi borí. Orúkọ Jésù, ó dẹ kó borí sẹ́. Ó dẹ kó lu àlùyọ. Ó dẹ kí ọ̀nà là fún ọ sẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú mi borí. Ẹ mú mi borí ogun. Orúkọ Jésù, ẹ mú mi borí ogun. Ẹ porúkọ Jésù, ẹ mú mi borí ogun. Radiabo kapayabo sita mareba kotolaba. Ẹ mú mi borí ogun. Ẹ mú mi borí ogun ènìyàn. Ogun ènìyàn tí ń dààmú ayé mi. Ẹ mú mi borí ogun. Ogun ènìyàn tí ń dààmú iṣẹ́ mi. Ẹ mú mi borí ogun. Ogun ènìyàn tí ń yọ ayé mi lẹ́nu. Porúkọ Jésù, ẹ mú mi borí ogun. Ẹ porúkọ Jésù dáadáa. Olúwa, mú mi borí ogun. Olúwa, mú mi borí ogun. Ogun èèyàn kó wọlẹ̀ níwájú mi lónìí. Ogun èèyàn kó wọlẹ̀ lórí iṣẹ́ mi lónìí. Ogun èèyàn kó wọlẹ̀. Orúkọ Jésù. Ratayabo. Orúkọ Jésù. Ogun èèyàn kó wọlẹ̀. Ogun èèyàn tó dìde sí mi. Orúkọ Jésù. Ogun èèyàn tó dìde sí iṣẹ́ mi. Ogun èèyàn tó dìde sí ayé àwọn ọmọ mi. Ogun èèyàn tó dìde sí ìrìn àjò mi. Orúkọ Jésù, jó wọlẹ̀. Ẹ̀yin ogun ọ̀run, ẹ jẹ́ kó ogun èèyàn kó wọlẹ̀ lórí ayé mi lónìí. Gbàdúrà sẹ́. Olúwa, jẹ́ kí ogun èèyàn kó wọlẹ̀. Ogun èèyàn tí ń mú ayé ẹni dọ́wọ́. Ogun èèyàn tí ń da ọ̀nà ẹni rú. Olúwa, jẹ́ kó ogun èèyàn ó wọlẹ̀. Ogun èèyàn tó dó ti ayé mi. Ẹ̀yin ogun rẹ, ẹ gbè mí níjà. Ẹ jẹ́ kó ogun èèyàn kó wọlẹ̀ lórí iṣẹ́ mi, lórí ọ̀nà mi gbogbo. Orúkọ Jésù sẹ́, kí ogun èèyàn kó wọlẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, kó wọlẹ̀. Ó dá kó orí ṣe nú àdúrà yìí. Ó dá kó orí ṣe nú àdúrà yìí. Ó dá kó orí múnú àdúrà yìí. Ó dá kó orí gbànú àdúrà yìí. Ó dá kó orí múnú àdúrà yìí. Ẹ porúkọ Jésù. Ogun èèyàn wọlẹ̀. Ogun èèyàn tó dó ti ọ̀nà mi. Porúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, Olúwa, àwọn tí ń yọ mí lẹ́nu ti pọ̀ tó yìí. Olúwa o, àwọn tí ń yọ mí lẹ́nu ti pọ̀ tó yìí. Ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tó wí nípa tèmi pé ìrànlọ́wọ́ kò sí fún mi nípa ti Olúwa. Kí ló wí? Dìde Olúwa, ó ṣàṣà fún mi. Óyá óyá, Olúwa, àwọn tí yọ ayé mi lẹ́nu ti pọ̀ tó yìí. Olúwa, àwọn tí yọṣẹ́ mi lẹ́nu ti pọ̀ tó yìí. Ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tó wí nípa tèmi pé ìrànlọ́wọ́ kò sí fún mi Nípa ti Olúwa o. Dìde Olúwa ó ṣà fún mi. Óyá óyá, kọ́lọ́run kó dìde fún ìrànlọ́wọ́ rẹ láyé. Mo ní kọ́lọ́run kó dìde fún ìrànlọ́wọ́ rẹ láyé. Nínú àdúrà yìí ni gbogbo agbára tó ti ro ayé rẹ pin, kọ́lọ́run kó dójú tì wọ́n. Gbogbo èèyàn kà lórí ayé rẹ sẹ́. Óyá óyá, bàbá mímọ́, Olúwa, àwọn tí yọ mí lẹ́nu ti pọ̀ tó yìí, àwọn tó ń kẹ́gàn ayé mi sẹ́. Hey! Àwọn tó ń kẹ́gàn ayé rẹ sẹ́. Olúwa, àwọn tí yọ ayé mi lẹ́nu ti pọ̀ tó yìí. Ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tó wí nípa tèmi pé ìrànlọ́wọ́ kò sí fún mi nípa ti Olúwa o. Dìde Olúwa, bàbá mímọ́ ṣà fún mi. Óyá óyá, Olúwa, àwọn tí yọ ayé mi lẹ́nu tí pọ̀ tó yìí, àwọn tó ń ṣe yẹ̀yẹ́. Olúwa, àwọn tí ń yọ mí lẹ́nu tí pọ̀ tó yìí, àwọn tó ní kó wo ibi tó bá já. Ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tó wí nípa tèmi pé ìrànlọ́wọ́ kò sí fún mi nípa ti Olúwa o, bàbá mímọ́. De Olúwa ò ṣà fún mi. Óyá, dìde Olúwa ò ṣà, óyá lórúkọ Jésù. Ayàgàbà, ó di dandan. Dìde Olúwa ò ṣà ṣàfàyè mi. Óyá óyá, dìde Olúwa ò ṣà, óyá dìde nínú ìrànlọ́wọ́. Dìde Olúwa ò ṣà, ó dìde kó ràn án lọ́wọ́. Dìde Olúwa ò ṣà, óyá lórúkọ Jésù. Ríadàgàbà bó tẹ̀lé bá. Óyá óyá, dìde Olúwa ò ṣà, kó ṣàánú fáyé rẹ sẹ́. Dìde Olúwa ò ṣà fún mi tọmọtọmọ. Dìde Olúwa ò ṣà, kó ṣe bí ìsádi fáyé rẹ. Dìde Olúwa ò ṣà, óyá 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 óyá, dìde Olúwa ò ṣà fún mi lórí ọmọ. Dìde Olúwa ò ṣà lórí iṣẹ́, lórí ẹ̀kọ́. Dìde Olúwa ò ṣà, óyá óyá, dìde Olúwa lórúkọ Jésù. Dìde Olúwa ò ṣà fún mi. Óyá óyá, dìde Olúwa ò ṣà, kó ṣàánú fáyé rẹ sẹ́ni. Dìde Olúwa ò ṣà, óyá kó ṣàánú fọ́mọ rẹ. Dìde Olúwa ò ṣà, óyá, àdúrà ló ń gbà. Dìde Olúwa kíákíá ṣà fún mi. Óyá óyá, dìde Olúwa kò tó pẹlẹ́gàn lẹ́nu mọ́. Óyá óyá, dìde Olúwa ò ṣà, sọ fún Ọlọ́run kó dìde. Dìde Olúwa ò ṣà fún mi. Dìde Olúwa ò ṣà ṣàfàyè mi. Bàbá mi máa dìde Olúwa ò ṣà fún mi. Ẹ porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde fún ìrànlọ́wọ́ ayé mi. Nínú oṣù yìí, ẹ jẹ́ n rọ́nà àbáyọ lọ. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde nínú àdúrà yẹn, jẹ́ n rí tèmi ṣe. Ẹ porúkọ, ẹ jẹ́ n rí tèmi ṣe. Mo ní ohun tó ń gbàdúrà fún, Ọlọ́run ti fi àánú fún àwọn kan ti ní, kò ń ṣe ohun ọ̀tun. Kò sóhun tí gbogbo wa ń béèrè níwájú Olúwa lónìí tẹ́nìkan ò tí ì rí gbà rí. Tí ẹni kó bọ́ sí ẹ lọ́wọ́. Ẹ porúkọ Jésù, lift your voice and talk to God. Ẹ̀yin ogun ọ̀run, ẹ jẹ́ n rí tèmi ṣe. Ẹ jẹ́ n rí ọ̀nà lọ láyé. Agbára tí ń dí ọ̀nà mọ́ ayé mi kó ṣègbé. Agbára tí ń dí ọ̀nà mọ́ ọ̀nà ayé mi kó ṣègbé. Orúkọ Jésù dáadáa. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde fún ìrànlọ́wọ́ ayé mi sẹ́.
Ẹ dìde fún ìrànlọ́wọ́ iṣẹ́ mi. Ní orúkọ Jésù, pa ọ̀pẹ lẹ́gàn lẹ́nu mọ́. Olúwa, pọ̀tá mi lẹ́nu mọ́. Olúwa, pa agbára tí ń dí mi lẹ́nu wọ́. Agbára tí ń dí ayé mi lọ́wọ́, pa lẹ́nu mọ́. Orúkọ Jésù. Olúwa, pa wọ́n lẹ́nu mọ́ lónìí. Ọ̀tá mi jó dákẹ́jẹ́. Ojú kò tì wọ́n. Àwọn ẹlẹ́gàn lórí ayé mi. Olúwa, jẹ́ dákẹ́jẹ́. Ojú kò tì wọ́n. Gbogbo agbára tó ní kò ṣeé ṣe. Olúwa, jọ̀ọ́ dákẹ́jẹ́. Gbogbo èèyàn ìkà tó ní mi ò ní rí gbà. Olúwa, jọ̀ọ́ dákẹ́jẹ́. Ojú tó tì wọ́n. Ó dán kiri èmi kó tẹ̀ mí lọ́wọ́ o. Àwọn Ọlọ́run gbàdúrà. Ó dán kó ṣàṣeyọrí sẹ́. Ó dán kó rí tiẹ̀ mú láyé. Ẹ porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú lé mi lọ́wọ́. Ti tèmi láyé. Ẹ mú lé mi lọ́wọ́. Ọ̀nà àbáyọ mi. Ẹ là kankan. Ọ̀nà àṣeyọrí mi. Ẹ là kankan. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan bá ṣe ń gbàdúrà, mo fẹ́ kó sọ fún Ọlọ́run. Orúkọ rẹ bẹ̀rẹ̀ tí o mọ̀ pé orúkọ tí o lè pọ̀ jù kò lè ra fi wáì sí. Orúkọ Jésù, ẹ jẹ́ kí n rọ́nà àbáyọ. Ẹ jẹ́ kí n rọ́nà àbáyọ mi. Orúkọ Jésù sẹ́. Ẹ jẹ́ kí n rọ́nà àbáyọ mi sẹ́. Ẹ̀yin ogun ọ̀run, jẹ́ n rí ọ̀nà lọ. Ọ̀nà àbáyọ mi là. Ọ̀nà àbáyọ mi là. Ọ̀nà àṣeyọrí mi là. Orúkọ Jésù. Ọ̀nà àbáyọ mi là. Ọ̀nà àṣeyọrí mi là. Orúkọ Jésù dáadáa bí tó wà. Ọ̀nà àbáyọ mi là. Ọ̀nà àṣeyọrí mi là. Orúkọ Jésù bí tó wà sẹ́. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Ọ̀nà àbáyọ mi là fún mi. Ọ̀nà àṣeyọrí mi là. Orúkọ Jésù. Ọ̀nà àbáyọ mi là. Ẹ gbàdúrà. Olúwa, lànà àbáyọ mi. Olúwa, lànà àbáyọ mi. Olúwa, lànà àbáyọ mi. Orúkọ Jésù, kọ́lọ́run kó lànà àbáyọ fún ọ. Olúwa, lànà àbáyọ fún mi. Olúwa, lànà àbáyọ fún mi. Olúwa, lànà àbáyọ fún mi. Orúkọ Jésù. Radiabo kapayabo. Masoto tolekaba. Reketelebo. Olúwa, lànà àbáyọ mi fún mi. Orúkọ Jésù. Mayadabakata. Orúkọ Jésù. Ọ̀nà àbáyọ mi là. In the name of Jesus. Ọ̀nà àbáyọ mi là. Ní orúkọ Jésù. Ó yá, gbàdúrà lórúkọ Jésù. Ọ̀nà àbáyọ mi là. Nínú ọdún inú oṣù yìí. Ní orúkọ Jésù sí Násárẹ́tì. Ìwọ ọ̀nà àbáyọ là fún mi. Ọ̀nà àbáyọ mi là fún mi. Ọ̀nà àbáyọ mi là fún mi lórílẹ̀‐èdè yìí. Ọ̀nà àbáyọ tó fi ríwèé ìgbélú rẹ gbà. Ọ̀nà àbáyọ tó fi rọ́kọ láyé. Ẹ porúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube yẹn, you can chat with me whether you can hear me. I know you can't see me, but I just want to know maybe it's working right. If you're on YouTube, you can just chat, just say hello if you can still hear me. Hallelujah. Ẹ porúkọ Jésù. Àní ìwọ ọ̀nà àbáyọ là fún mi. Ìwọ ọ̀nà àbáyọ là fún ayé mi. Ìwọ ọ̀nà àbáyọ là lórí iṣẹ́ mi. Ìwọ ọ̀nà àbáyọ là lórí ayé àwọn ọmọ mi. Ìwọ ọ̀nà àbáyọ là fún mi sẹ́. Mẹ́kọ̀ọ́ gbàdúrà. Olúwa, lànà àbáyọ fún mi. Olúwa, lànà àbáyọ fún mi. Olúwa, lànà àbáyọ fún mi. Orúkọ Jésù. Olúwa, lànà àbáyọ fún mi. Olúwa, lànà àbáyọ fún mi. Nínú ayé mi, Olúwa, lànà àbáyọ. Lórí ayé àwọn ọmọ mi, lànà àbáyọ. Orúkọ Jésù, ó dá kí ọ̀nà àbáyọ kó là fún ọ. Ó dá kó orí tiẹ̀ mú láyé. Ó dá kí ọ̀nà àbáyọ kó là fún ọ. Ẹ porúkọ Jésù. Olúwa, lànà àbáyọ fún mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ lànà àbáyọ mi. Orúkọ Jésù. Ó yá, ó yá, ọ̀nà àbáyọ mi là. Ní orúkọ Jésù. Ọ̀nà àbáyọ mi là. Orúkọ Jésù dáadáa. Ọ̀nà àbáyọ ayé mi là. Sẹ́kún mi dẹ̀rín o, bàbá sọ̀rọ̀ mi dayọ̀ bàbá.
Ó ti tó gẹ́. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀ bàbá. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀ bàbá. Óyá óyá. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀ bàbá. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀ bàbá. Ó di dandan sẹ́. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Óyá lórúkọ Jésù. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Óyá lórúkọ Jésù. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Ai! Ẹkún àdásùn. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá, ọ̀rọ̀ tó lè sọ fẹ́yàn. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Óyá óyá. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá, ẹkún rẹ kó dẹ̀rín. Bàbá sọ lórúkọ Jésù. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá, ẹbọ tá ti gbé. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá, lórí ayé rẹ. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Lórúkọ Jésù kó bàjẹ́. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá ríàkàtàyàbà. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá, ẹkún rẹ kó dẹ̀rín. Bàbá sọ lórúkọ Jésù. Ọ̀nà àbáyọ rẹ kó là. Ìdayọ̀. Bàbá, ọ̀nà rẹ kó ṣí sílẹ̀. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá, nínú oṣù yìí. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá, jẹ́ kó ṣe é ṣe sẹ́. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá, bóyá kó rí mú. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá, bóyá bàbá mímọ́. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Àdúrà ló ń gbà lórúkọ Jésù. Ríádà bàbá kó prada kàtàyàbà lórúkọ Jésù. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá, ẹkún rẹ kó dẹ̀rín. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá, mo ní kó rí ṣe. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá, kó rí músẹ́. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá, níwájú gbogbo èèyàn. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá, nínú ìjọ. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá, lórílẹ̀‐èdè yẹn. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Ó yá yá lórúkọ Jésù. Ayàgàbà. Ó yá ó yá ó yá. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá, ọwọ́ rẹ kó tó. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá, ó yá kó rí mú. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá, ó yá kó rí gbà. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá, ilẹ̀kùn rẹ kó ṣí sílẹ̀. Ayàgàbà kíkàgàbàgàbàgàbà. Ó yá, ìrànlọ́wọ́ rẹ kó dé. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá, ó fún ẹ lẹ́nu ọ̀rọ̀ sọ. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Ó yá lórúkọ Jésù. Ríadàdàdà kàbàyàgàbà. Rakadiabuka prada katayaba. Mane prada gadaba gozagabaya. Maragabagabagabagabagabagaba. Rakabagabagaba. Ayayaba sekedaboa. Óyá óyá lórúkọ Jésù.
Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá ọ̀tá wa lẹ́nu mọ́. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Óyá óyá, jẹ́ kó ṣeé ṣe fún mi láyé. Mi dayọ̀. Bàbá, kó ṣeé ṣe fún ọ láyé. Ọ mi dayọ̀. Bàbá, orí ọwọ́ gbogbo. Àndàlàbà ọwọ́ Ọlọ́run nínú ayé rẹ. Óyá óyá, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá, ẹ porúkọ Jésù. Olúwa, yí ìgbà padà fún mi. Ohun tí mò ń sọkún sí lórí ẹ̀, Olúwa sọ dẹ̀rín fún mi. Ohun tí mi lè báyàn sọ, ohun tó jẹ́ bí ìtìjú, Olúwa mú kúrò, sọ ẹ̀gàn mi dògo. Ìrànlọ́wọ́ dìde fún ayé, má jẹ́ ń gbé ayé ṣá, má jẹ́ ń ṣiṣẹ́ ṣá, má jẹ́ ń wà ń bẹ̀ ṣá. Olúwa, dá ògo padà sórí ìrìn àjò mi. Olúwa, dá ògo padà sínú ọ̀nà mi. Gbogbo agbára tó ní kó ṣáà wà ń bẹ̀, ẹ ṣáà fi dí rẹ́gẹ́, ẹ ṣáà jò kó ṣáà máa mì lẹ̀lẹ̀lẹ̀ ń bẹ̀. Orúkọ Jésù, Olúwa dá ògo padà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi láṣeyọrí láyé. Ẹ fún mi láṣeyọrí sẹ́. Ẹkún mi kó dẹ̀rín. Olúwa ẹ̀ ń ta alábàbò kápá zototototo kò prada. Óyá óyá óyá, lórúkọ Jésù. Óyá óyá, kẹ́ẹ̀kún rẹ kó dẹ̀rín. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa pa mí lẹ́rìn, mo rinṣẹ́ ẹ̀rín ayọ̀. Jésù pa mí lẹ́rìn, mo rín ẹ̀rín ayọ̀. Ayérayé pa mí lẹ́rìn, mo rinṣẹ́ ẹ̀rín ayọ̀. Jésù pa mí lẹ́rìn, mo rín ẹ̀rín ayọ̀. Ó dán kó rinṣẹ́ ẹ̀rín ayọ̀. Bàbá mi wá pa mí lẹ́rìn, mo rín ẹ̀rín ayọ̀. Óyá óyá óyá, lórúkọ Jésù. Ẹ̀rín ayọ̀, Jésù pa mí lẹ́rìn, mo rín ẹ̀rín ayọ̀. Ọ̀rọ̀ wo ìgbélu rẹ kó dẹ̀rín sẹ́. Ẹ̀rín ayọ̀, ayérayé pa mí lẹ́rìn, mo rín ẹ̀rín ayọ̀. Ó dìdà kó rin ẹ̀rín ayọ̀. Ayérayé pa mí lẹ́rìn, mo rín ẹ̀rín ayọ̀. Ẹkún rẹ kó dópin o láyé. Ẹ̀rín ayọ̀, bàbá mi má pa mí lẹ́rìn, mo rín ẹ̀rín ayọ̀. Óyá óyá, lórúkọ Jésù ni mo wí sẹ́. Ẹ̀rín ayọ̀, Jésù pa mí lẹ́rìn, mo rín ẹ̀rín ayọ̀. Ó dìde kó rẹ́rìn ayọ̀ ní ọdún yìí. Ẹ̀rín ayọ̀, bàbá mi má pa mí lẹ́rìn, mo rín ẹ̀rín ayọ̀. Óyá óyá, ẹ̀rín ayọ̀, Jésù pa mí lẹ́rìn, mo rín ẹ̀rín ayọ̀. Ẹ porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run o, àní ẹ fún mi rìn. Ẹ jẹ́ kí ìgbà kó yí padà fún mi fún rere. Ẹ jẹ́ kí ìgbà kó yí padà fún ayé mi sí rere. Ẹ kó porúkọ ẹ̀tọ́ mi táyé fi ń dùn mí, Olúwa mú lé mi lọ́wọ́. Ẹ̀tọ́ mi tí ayé gbà lọ, Olúwa dá padà. Ẹ̀tọ́ mi tí ẹni tó lè bá sọ̀rọ̀ ayé rẹ nu. Ẹ̀tọ́ mi tí ayé fi ń dùn mí, Olúwa mú lé mi lọ́wọ́. Ẹ̀tọ́ mi tí ayé gbà lọ, Olúwa dá padà. Bẹ́ẹ̀ kó porúkọ, ó dán kó rẹ́rìn ayọ̀ ní ọdún yìí. Ó dán kí ọ̀rọ̀ rẹ ní kalaba bó tó lababo kaba. Ó dán kó rẹ́rìn ayọ̀ ní ọdún yìí. Borúkọ Jésù sẹ́. Mo ló dán kó rẹ́rìn ayọ̀. Ó dán kó rẹ́rìn ayọ̀. Ẹ fún mi ní Olódùmarè. Ọ̀rọ̀ mi jó kàtáyà gàbọ̀kàbà. Ó dán kí ẹnu mi kó tókè. Ó dán kí ẹnu mi kó gbọ̀rọ̀. Borúkọ Ọlọ́run kó fún ọ sọ. Ó dán kí ẹnu mi kó tókè. Gbogbo àwọn tó ń wò ọ́ bí ẹni yẹ̀yẹ́, gbogbo àwọn tó ń wá ayé rẹ bí ẹni ẹ̀gàn, Olúwa dójú tì wọ́n. Olúwa dójú tì wọ́n. Ṣe ayé mi lógo. Olúwa dójú tì wọ́n. Olúwa ṣọ̀nà mi lógo. Ẹ̀tọ́ mi kó wá kàkà. Ẹ̀tọ́ rẹ kó wá kàkà.
Ní orúkọ Jésù, ẹ̀tọ́ ayé rẹ kó wá kánkán. Àní gbàdúrà, ẹ̀tọ́ ayé rẹ kó wá kánkán. Ohun tó tọ́ sí ọ dandan kó rí. Ohun tó yẹ ọ dandan kó rí mú. Ẹ porúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ tó wà lóru, sọ fún Ọlọ́run alààyè. Ìwọ tó bọ́ sí àárọ̀, Olúwa, fi àárọ̀ yìí ṣe èpè mi àti ìpínyà fún ogun ayé mi. Olúwa, láàárọ̀ yìí, ní òru yìí, Olúwa, fi ṣe ìpínyà fún èmi àti ìtìjú. Olúwa, fi àárọ̀ yìí fi ṣe ìpínyà èmi àti ogun tí ń yọ mí lẹ́nu, ogun tí ń dààmú ọkàn mi, ogun tí ń dààmú iṣẹ́ mi. Olúwa, fi àárọ̀ yìí ṣe èmi, kó fi ìpínyà sí èmi àti ogun mi. Ní orúkọ Jésù, gbogbo agbára tó ní òní rólùrànlọ́wọ́, gbogbo agbára tó ní òní rólóore, agbára náà kó wọlẹ̀ ní èní, lóru èní. Let there be separation between me and my battle. Olúwa, fi òru èní ṣe ìpínyà fún èmi àtogun ayé mi. Olúwa, fi àárọ̀ yìí ṣe ìpínyà fún èmi àtogun ayé mi. Ogun mi wọlẹ̀, ogun mi gbiná ní orúkọ Jésù. Èèyàn kà tí ń kóná ogun mọ́, èèyàn kà tí ń fínná ogun mọ́ ayé rẹ, èyí tó tún kógi sí ẹni, ẹjọ́ jó, ẹjọ́ ogun yẹn jó sí ní orúkọ Olúwa. Ṣí lọ́wọ́ ṣẹ́. Olúwa báwí. Olúwa, ṣí lọ́wọ́ ṣẹ́. Èèyàn kà tí ń gbógun kaná fọ́, èyí tó tún kógi mọ́, èyí tó tún fi ìnira sí, Olúwa, ṣí lọ́wọ́ ṣẹ́. Olúwa, ṣí lọ́wọ́ ṣẹ́. Orúkọ Jésù. Olúwa, ṣí lọ́wọ́ ṣẹ́. Orúkọ Jésù. Olúwa, ṣí lọ́wọ́ ṣẹ́. Olúwa, ṣí lọ́wọ́ ṣẹ́. Olúwa, ṣí lọ́wọ́ ṣẹ́. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù. Olúwa, tán ẹ̀dùn ọkàn mi ní ọ̀nà ìyanu, bá mi pàdé. Olúwa, tán ẹ̀dùn ọkàn mi. Ohun tó ń dùn ẹ́ lọ́kàn yẹn, Olúwa, tán lónìí. Ọ̀nà ìyanu, bá mi pàdé. Ìyanu lórúkọ rẹ̀. Ìyanu lórúkọ rẹ̀. Bàbá o, ìyanu lórúkọ rẹ̀. Óyá o, ìyanu lórúkọ rẹ̀. Bàbá mi o, bàbá mi ló ṣeun tẹnìkan kò lè ṣe sẹ́. Ìyanu lórúkọ rẹ̀. Ẹ porúkọ Jésù. Olúwa, tán ẹ̀dùn ọkàn mi. Olúwa, bá àìní mi pàdé. Orúkọ Jésù. Olúwa, tán ẹ̀dùn ọkàn mi. Orúkọ Jésù. Olúwa, bá àìní mi pàdé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jésù, bá àìní mi pàdé. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Jésù, bá àìní mi pàdé. Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Gbogbo ohun tó ń yọ ayé mi lẹ́nu, ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá o. Jésù, bá àìní mi pàdé. Àìní mi láyé o. Ọmọ Ọlọ́run ṣẹ́gun fún mi. Jésù, bá àìní mi pàdé lórí ọmọ mi. Ọmọ Ọlọ́run ṣẹ́gun fún mi. Gbogbo tó yọ ayé mi lẹ́nu, ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Ó yá, ó yá. Gbogbo tó yọ ṣẹ́ mi lẹ́nu, bàbá, ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Ó yá, ó yá, lórúkọ Jésù. Kó bá àìní ayé rẹ pàdé láàárọ̀ yìí. Kó rí ọwọ́ agbára Ọlọ́run.
Óyá, kò rí wí, kò rí sọ. Óyá, óyá, mo ní Jésù bá àní mi pàdé, àní mi láyé o. Ọmọ Ọlọ́run ṣẹ́gun fún mi. Jésù bá àní mi pàdé sẹ́. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Gbogbo ohun tó ń yọ ayé mi lẹ́nu. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Jésù bá àní mi pàdé. Ọmọ Ọlọ́run ṣẹ́gun fún mi. Ó ní Jésù bá àní mi pàdé bàbá. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Bóyá gbogbo ohun tó ń yọ ayé mi lẹ́nu. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Eléyìí tó gẹ́ Olódùmarè ńlá ó yá. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Ẹ̀gàn yìí pọ̀ jù, ó tó gẹ́ Olódùmarè ṣèyanu ńlá. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Fún mi lọ́rọ̀ sọ lórí ọ̀rọ̀ ayé mi sẹ́. Óyá óyá, Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Ó yá kí ayé rẹ kó gbà yanu lórúkọ Jésù. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Ó dìnnà kó ràn ayé rẹ ò lọ́wọ́. Ó yá, Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Ìrànlọ́wọ́ rẹ kó dé kankan ní gbogbo ọ̀nà láyé rẹ sẹ́. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Lórúkọ Jésù, rí ìrànlọ́wọ́ Ọlọ́run láyé rẹ. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Wá ràn ayé wa lọ́wọ́ sẹ́. Ó yá yá, Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Owó ojú rẹ fún ìrànlọ́wọ́ láyé. Àndíàbà ó ṣàkàyàbà. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Ṣí ọkàn rẹ payá níbi tó wà sẹ́. Kó ràn ayé rẹ lọ́wọ́. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Kó gbóúnjẹ ìyàlẹ́nu rẹ sẹ́. Ríàdà bàbá ayàyàbà ayè. Lasida randila baka burada gaba o. Ọ̀rọ̀dìyàwó síkàlàbà kàmáyà. Ó yá ó yá ó yá, lórúkọ Jésù. Wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Kó ràn ayé rẹ lọ́wọ́ sẹ́. Ó kó ránṣẹ́ rẹ lọ́wọ́. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Wá ràn mí lọ́wọ́. Wá ràn mí lọ́wọ́. Wá ràn mí lọ́wọ́. Mi gbọ́. Wá ràn mí lọ́wọ́. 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 Sọ bẹ́ẹ̀. Wá ràn mí lọ́wọ́. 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 Ẹ porúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́. Olúwa fún mi ṣe. Má jẹ́ n wáyé kí n jìyà. Má jẹ́ n wáyé kí n mòṣì. Mú ẹnu àbùkù kúrò lórí ayé mi. Mú ẹnu ẹ̀gàn kúrò lórí ọ̀nà mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí o. Ẹ jẹ́ kí ọwọ́ mi tó rè mí sẹ́. Ẹ jẹ́ kí ọwọ́ mi bá ayọ̀ mi. Ẹ kó porúkọ Jésù. Gbogbo agbára tí ò fẹ́ kí n rí ṣe. Gbogbo agbára tí ò fẹ́ kí n rí orí Ọlọ́run. Gbogbo agbára tí ò fẹ́ kí n rógo. Ìwọ agbára yìí níwájú ayé mi, ẹ wọlẹ̀. Gbogbo agbára tí ń dènà rere, ẹ wọlẹ̀. Olúwa fún mi ṣe ní ọdún yìí.
Olúwa fún mi ṣe ní oṣù yìí. Borúkọ Jésù dáadáa. Kí Ọlọ́run ọ̀run kó fún ọ ṣe. Borúkọ Jésù dáadáa. Kí Ọlọ́run ọ̀run kó mú lé ọ lọ́wọ́. Ohun tó ń gbà ládùúà. Ohun tí mo gbẹ́kẹ̀lé Ọlọ́run fún. Ohun tí mo wojú rẹ fún. Olúwa fún mi ṣe. Ẹ porúkọ Jésù. Ó sọ náà rẹ̀ pé ó ní house of Jacob shall possess their possession. Ó dẹ́ kó gba tiẹ̀ sẹ́. Ẹ fún mi gbà. Ẹ fún mi rí. Ní orúkọ Jésù. Ẹ múre èmi lé mọ́. Májẹ̀mú agbére dànù. Májẹ̀mú abarijẹ́. Ní orúkọ Jésù lórí ayé mi kó bàjẹ́. Ọwọ́kọ́wọ́ kó dòfo. Ọkọ́wọ́kọ́wọ́ lórúkọ Jésù kó dòfo. Ọwọ́kọ́wọ́ kó dòfo. Lórí ayé rẹ, ọwọ́kọ́wọ́ kó dòfo. Ọwọ́kọ́wọ́ tí ń yọrí lẹ́nu kó dòfo. Ọwọ́kọ́wọ́ tí ń fẹ́rẹ̀ dànù kó dòfo. Ní orúkọ Jésù. Ọ̀nà àbáyọ ńlá kó yọ níwájú rẹ lónìí. Ọ̀nà àbáyọ rẹ kó là. Ní orúkọ Jésù. Ọ̀nà àbáyọ mi kó là. Àwọn Ọlọ́run gbàdúrà. Ọ̀nà àbáyọ ayé mi kó là. Ọ̀nà àbáyọ iṣẹ́ mi kó là. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Orúkọ Jésù. Olúwa fà mí jáde nínú ipò àìní. Olúwa fà mí jáde nínú ipò àìlọ́mọ. Olúwa fà mí jáde nínú ipò àìní iṣẹ́. Orúkọ Jésù. Orúkọ Jésù dáadáa bí tó wà. Kí Ọlọ́run kó fọ̀ ọ́ jáde ńbẹ̀. Ọlọ́run fà mí jáde nínú ipò àìní. Olúwa fà mí jáde nínú ipò àìlọ́mọ. Àìrọ́kọ tí mo wà yìí. Orúkọ Jésù. Ó yá, ó yá, kó fọ̀ ọ́ jáde. Gbàdúà lórúkọ Jésù Kristi. Olúwa, mo fẹ́ kó ṣe ọkàn páyà bó ṣe ń gbàdúrà yẹn. Máa lówó, máa lówó o. Ojú òwò kí n pọ́ ọmọ Jésù, máa lówó o. Ó yá, ó yá, máa lówó, máa lówó o. Ojú owó kì í pọ́ ọmọ Jésù, máa lówó o. Máa lọ́lá, wà lọ́lá o. Ojú ọ̀la kì í pọ́ ọmọ Jésù, wà lọ́lá o. Ó yá, ó yá, máa lọ́lá, máa lọ́lá o. Ó yá, ojú ọlá kì í pọ́ ọmọ Jésù, máa lọ́lá o. Wà bímọ láyé, wà bímọ o. Ọmọ ò kì í pọ́ ọmọ Jésù, máa bímọ o. Ó yá, ó yá, máa lówó. Ó yá, ó yá, máa lówó o. Ojú owó kì í pọ́n ọmọ Jésù. Ó yá, bàbá mi ló ní kí n béèrè. Rakakakakakakaka màdìrà bàbá kò fúrada. Ogun ayé mi máa jáde lọ. Ogun ayé mi máa jáde lọ. Jáde, jáde o. Nínú ayé mi, aláṣẹ ilẹ̀ ló ní o jáde. Ó yá, ó yá, ogun ayé mi máa jáde lọ. Ogun ayé mi máa jáde lọ. Jáde, jáde o. Nínú ayé mi, Ọlọ́run ló ní o jáde. Ogun ayé mi máa jáde lọ. Ogun ayé mi máa jáde lọ o. Jáde, jáde o. Nínú ayé mi, Ọlọ́run ló ní o jáde. Óyá, óyá, ogun ayé mi máa jáde lọ. Ogun ayé mi máa jáde lọ o. Jáde, jáde, jáde. Nínú ayé mi, aláṣẹ ilẹ̀ ló ní o jáde. Ogun àìníṣẹ́, ó yá, ìjáde sẹ́. Iná Ọlọ́run kó jó. Fáyà ríàrà ṣídà. Iná Ọlọ́run kó jó ogun ayé rẹ run. Gbogbo májẹ̀mú tó lòdì lórí ayé rẹ kó bàjẹ́. Ọwọ́ ìkàyàn kó kó lórí ayé rẹ o. Lórúkọ Jésù. Láàárọ̀ yìí ni ogun rẹ kó wọlẹ̀. Láàárọ̀ yìí ni Kó ràn ayé rẹ lọ́wọ́. Ogun ayé mi máa jáde lọ. Ogun ayé mi máa jáde lọ. Jáde, jáde o. Nínú ayé mi, aláṣẹ ilẹ̀ ló ní ó jáde. Óyá óyá, ogun ayé mi máa jáde lọ. Ogun ayé mi máa jáde lọ. Jáde, jáde o. Nínú ayé mi, aláṣẹ ilẹ̀ ló ní ó jáde. Óyá, ló ní ó jáde. Sọ bẹ́ẹ̀, ló ní ó jáde. Lórúkọ Jésù, ló ní ó jáde. Jáde, ló ní ó jáde. Aragaba ó ṣìkà yàrá. Sọ bẹ́ẹ̀, ló ní ó jáde. Àìníṣẹ́, àrọ́mọbí, óyá, ló ní ó jáde lórí ayé rẹ o, ó jáde. Ah, ló ní ó jáde. Ragaba ṣètìlẹ̀ àbókàbà, jáde, ló ní ó jáde. Ẹ̀yin ogun ọ̀run, ẹlógun ayé wọn jáde o. Iná kó mú o ní ó jáde. Ogun àìníṣẹ́, ogun àrọ́kọ, ayàgàbà, ló ní ó jáde. Ó yá, jáde o lórúkọ Jésù. Jáde o lórúkọ Jésù. Jáde o lórúkọ Jésù. Jáde o lórúkọ Jésù. Àníṣe, jáde o lórúkọ Jésù. Ayi, jáde o lórúkọ Jésù. Jáde o. Ragababakaba, jáde o. Óyá óyá, jáde o lórúkọ Jésù. Jáde o nínú ayé àwọn èèyàn yìí. Jáde o. Rádàdà, ogun ẹ̀gàn, jáde o. Àndàyà, àṣetì, jáde o. Ah, jáde o. Àmúbọ́, óyá, jáde o lórúkọ àlejò yọ, jáde o. Àyà kó pa yín lọ́wọ́lọ́wọ́, jáde o. Àìsàn ni, óyá, jáde o. Àndàlàbàkà fáyàbà, jáde o lórúkọ Jésù. Jáde o lónìí ayé àwọn èèyàn yìí. Jáde o. Àndàyà, Olúwa ló ní kó jáde ní orúkọ Jésù. Jáde o. Mo pa láṣẹ lọ́wọ́, jáde o. Àndàyà gàbàkàdà, jáde o. Àndìràbà tọ́lẹ̀àbà, jáde o lórí iṣẹ́ wọn sẹ́. Jáde o lórí ayé àwọn ọmọ wọn. Jáde o. Ràkàpáyàbà, jáde. Iná kó mú lórúkọ, jáde o. Óyá óyá, jáde. Ayé rẹ kó lómìnira lọ́wọ́, jáde o. Ah, jáde o lórúkọ ẹ, orúkọ Jésù. Ìwọ ayé mi, gba òmìnira lónìí lọ́wọ́ àìní, lọ́wọ́ ẹ̀gàn, lọ́wọ́ àṣetì, lọ́wọ́ àmúbọ́. Ìwọ ayé mi, gba òmìnira. Gbogbo agbára tó mú nǹkan le fún ọ kókókókókókókó, agbára tó fẹ́ kó o ní ìrọ̀rùn láti ṣe ohun rere, agbára náà kó wọlẹ̀. Ogun ayé mi jáde, kò gbọdọ̀ gbérí mọ́. Ogun ayé àwọn ọmọ mi jáde, kò gbọdọ̀ gbérí mọ́. Ogun lórí iṣẹ́ mi jáde, ò gbọdọ̀ gbérí mọ́. Ogun náà ọ̀nà mi gbogbo jáde, ò gbọdọ̀ gbérí mọ́. Ìyanu kó ṣẹlẹ̀, ìyanu kó ṣẹlẹ̀, ìyanu kó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ rẹ. Ìyanu kó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ rẹ. Ìyanu kó ṣẹlẹ̀ lórí ayé rẹ. Ìyanu kó ṣẹlẹ̀ nínú àdúrà. Ìyanu rẹ kó ṣẹlẹ̀. O ò ní gbà lásán, o ò ní wí lásán. Ìyanu rẹ kó ṣẹlẹ̀, ìyanu rẹ kó ṣẹlẹ̀. O ti ń dúró dè é, o ti ń béèrè fún. Ìyanu rẹ kó ṣẹlẹ̀. Kọ́lọ́run kó yà ọ́ lẹ́nu, k'Olúwa kó yà ọ́ lẹ́nu. I pray that Jehovah God surprise you. K'Olúwa kó yà ọ́ lẹ́nu, kí ọwọ́ rẹ kó rí ire rẹ mú, kí ọwọ́ rẹ kó bà ní orúkọ Jésù, kí ọwọ́ rẹ kó gbà. Ibikíbi tí a bá gbére ayé rẹ pamọ́ fún ọ, ní orúkọ Jésù, kí Ọlọ́run kó wárí fún ọ. Ibikíbi tí a bá ti rí ayé rẹ mọ́, ẹ̀yin ogun ọ̀run kó tú sílẹ̀. Ó yá, kí ilẹ̀kùn náà kó ṣí. Ohun tá a gbé lórí ọ̀nà rẹ tó wúwo jù, èyí tí ò jẹ́ kó rí mú mi, èyí tí ò jẹ́ kó débi tó yẹ kó dé, èyí tí ń fà ọ́ sẹ́yìn, ohun tá a gbé lórí ọ̀nà ayé rẹ, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbé kúrò ní orúkọ Jésù. Àrá ọ̀run kó fọ́ tútù ní orúkọ Jésù. Ogun ọ̀run kó gbé kúrò. Àrá ọ̀run kó fọ́ tútù. Kó rí àánú gbà, kó rí ìrànlọ́wọ́ Ọlọ́run. Ojú ò ní tì ọ́ ní orúkọ Jésù. Mo ní kó rí àánú gbà. Gbogbo èèyàn tí ń bẹ́nu àdúrà láàárọ̀ yìí, mo ní kẹ́ rí àánú gbà.
Kẹ́ ẹ rí ìrànlọ́wọ́ Ọlọ́run ní orúkọ Jésù. Ẹ rí àánú gbà, àánú kó dájú. Kẹ́ ẹ rí ìrànlọ́wọ́ Ọlọ́run ní orúkọ Jésù. Àánú kó dájú níwájú rẹ, kí Ọlọ́run kó fire fún ọ ní orúkọ Jésù. Kọ́lọ́run kó fire fún ọ ní orúkọ Jésù. Rákà ẹ̀kúnrẹ́rẹ́ ìbùkún kọ́lọ́run kó fún ọ. Ayé rẹ ò ní ṣòfò, ayé rẹ ò ní ṣòfò ní orúkọ Jésù. Ẹ̀kúnrẹ́rẹ́ ìbùkún kọ́lọ́run kó fi fún ọ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìbùkún, mo ní kí Ọlọ́run kó fi fún ọ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìbùkún kọ́lọ́run kó fi fún ọ ní orúkọ. Abọ́ rẹ ò ní ṣòfò. Yíkàtà, your plate will not be empty, shall full of blessing, shall full of glory. Abọ́ rẹ ò ní ṣòfò. Mo ń gbàdúrà ní ráyà káìpa ó sáilẹ̀ kálíà ní orúkọ Jésù. Abọ́ rẹ ò ní ṣòfò. Kọ́lọ́run kó ya ìbùkún lù ọ́ ní orúkọ Jésù. Mo ní kọ́lọ́run kó ya àṣeyọrí lù ọ́, kó o láṣeyọrí láyé, kó o ní bùkún. Làálàá rẹ ò ní já sásán ní kalabara. Ó ṣàṣeyọrí lẹ́nu ẹ̀kọ́. Mo gbàdúrà fẹ́nìkan, ó ṣàṣeyọrí lẹ́nu ẹ̀kọ́, ó rí ṣe. Mo ní wàá rí ṣe. Mo pa ní àṣẹ, wàá rí ṣe. Mo pa ní àṣẹ, wàá rí ṣe. Kọ́lọ́run kó fún ọ ṣe. Ogun ọ̀run kó fún ọ ṣe ní orúkọ Jésù. Ogun ọ̀run kó fún ọ ṣe. O ti gbójú rẹ sókè síwájú Olúwa láàárọ̀ yìí. O ti wojú Olúwa fún àánú. Kó o rà àánú gbà, kó o rí ìrànlọ́wọ́ Ọlọ́run. Tiẹ̀ kó já sọ́pẹ́, tiẹ̀ kó já sí ògo Ọlọ́run kó farahàn. Ojú ò ní tì ọ́, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Mẹ́kọ̀ọ́ tún sọ ohun mẹ́ta tó bẹ̀ níwájú Ọlọ́run. Olúwa, àdúrà mi rèé, ẹ̀bẹ̀ mi rèé níwájú ìwọ Olúwa. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà fún mi. Olúwa, ohun tí mò ń sọ rèé pé mo fẹ́ láṣeyọrí. Ohun tí mò ń sọ rèé pé mo fẹ́ bímọ, mòmí náà fẹ́ lọ́mọ láyé. Ohun tí mò ń sọ pé ìwé ìgbélùú pé kó jẹ́ n rí gbà, má jẹ́ n dààmú. Ọba Ọlọ́run, sọ ohun tó ń fẹ́ níwájú Olúwa láàárọ̀ yìí. Bá Ọlọ́run sọ ẹ̀dùn ọkàn rẹ. Ẹ̀dùn mi rèé Olúwa, ẹ̀bẹ̀ mi sì rèé, ṣe lé inú ayé mi. Borúkọ Jésù, má yòjú tì mí o. Olúwa, dáhùn níbi àyè ńlá, bá mi dá wọn lóhùn níbi àyè ńlá. Kólúwa kó kọjú sí ọ ṣe lóore níbi àyè ńlá. Kólúwa kó kọjú sí yín ṣe lóore. Gbogbo èyí tí ń bẹ́nu àdúrà yìí, níbi àyè ńlá, kólúwa kó kọjú sí yín ṣe lóore. Ipò rẹ ò ní sọnù. Ah, mo ní ipò rẹ ò ní sọnù níwájú Olúwa. Lẹ́nu iṣẹ́, ipò rẹ ò ní bọ́. Ẹ̀ ń daraba ó kàfà agbá àjíǹde gbé ọrọ̀. Ọwọ́ ìkà èèyàn kò nú ayé rẹ, ọwọ́ olubi ènìyàn kò nú ayé rẹ. Kó rí àánú gbà, kó o sì rọ́pẹ́ dù. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ya omi ẹsìn mọ́nú agbára ẹ̀jẹ̀ Jésù, kó di ẹ̀jẹ̀ Jésù, kó jẹ́ ìwòsàn fún ọ. Mo ya omi ẹsìn mọ́ agbára Ọlọ́run kó kan omi náà, agbára jíǹde kó kan omi náà. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Ẹ ká fi sọ́kàn pé àdúrà yìí tẹ̀síwájú ní àárọ̀ ní aago 6. Alágbá Ọlọ́run ló ràn án lọ́wọ́, and also ìyanu rẹ̀ ó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Yóò dára fún wa. So see you by 6. You know, there's no grace until 9, and also by 6, by 3, 5, and also by 9, and also 1 again. Ọlọ́run á ràn wá lọ́wọ́, àdúrà sì gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù lọ́wọ́. Àmín, àmín, àmín. So see you, God bless you. Bye bye, lọ ṣeré. Ọlọ́run á gbà yìí fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù lọ́wọ́. Àmín. God bless you. Bye bye.